Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni irú ìyanu méjì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 36 ẹsẹ̀ 4. Fún òun nìkan tí ó ń ṣe iṣẹ́ ìyanu ńlá nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Orin Dáfídì orí 36 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Ẹ́sọ́dù orí 12, a ó kà láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 30. Nígbà náà ni Mósè pe gbogbo àwọn àgbà Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, ẹ jáde lọ mú ọ̀dọ́ àgùntàn fún ara yín gẹ́gẹ́ bí ìdílé yín, kí ẹ sì pa ìrékọjá náà. Ẹ̀yin ó sì mú ìdì ewé hísópù, ẹ ó sì fi bọ ẹ̀jẹ̀ tí ó wà nínú àwo kòtò, ẹ ó sì fi ẹ̀jẹ̀ náà tí ó wà nínú àwo kòtò kun ara àtẹ́rígbà àti òpó ìhà méjèèjì. Ẹnikẹ́ni nínú yín kò sì gbọdọ̀ jáde láti ẹnu ọ̀nà ilé rẹ̀ títí yóò fi di òwúrọ̀. Nítorí tí Olúwa yóò kọjá láti kọlu àwọn ará Íjíbítì. Nígbà tí ó bá sì rí ẹ̀jẹ̀ lára àtẹ́rígbà àti lára òpó ìhà méjèèjì, Olúwa yóò sì rékọjá ẹnu ọ̀nà náà, kì yóò jẹ́ kí ara apanirun kí ó wọlé yín wá láti kọlù yín. Ẹ ó sì máa kíyèsí nǹkan yìí nípa ìlànà fún ọ àti fún àwọn ọmọ rẹ láéláé. Ó sì ṣe nígbà tí ẹ bá dé ilẹ̀ náà tí Olúwa yóò fi fún yín gẹ́gẹ́ bí ó ti wí, bẹ́ẹ̀ ni ẹ ó sì máa kíyèsí ìsìn yìí. Yóò sì ṣe nígbà tí àwọn ọmọ yín bá bi yín pé, èrèdí ìsìn yìí, kí ẹ wí pé ẹbọ ìrékọjá Olúwa ni, ẹni tí ó rékọjá ilé àwọn ọmọ Ísírẹ́lì ní Íjíbítì nígbà tí ó kọlu àwọn ará Íjíbítì, tí ó sì dá ilé wa sí. Àwọn ènìyàn sì tẹríba, wọ́n sì sìn. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ, wọ́n sì ṣe bí Olúwa ti fi àṣẹ fún Mósè àti Árónì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́ ni Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, láti àkọ́bí Fáráò lọ tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀ títí ó fi dé àkọ́bí ẹrú tí ó wà ní túbú àti gbogbo àkọ́bí ẹran ọ̀sìn. Ẹsẹ̀ 30, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Fáráò sì dìde ní òru, òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀, àwọn ará Íjíbítì. Igbe ńlá sì ta ní Íjíbítì, nítorí tí kò sí ilé kan tí ènìyàn kan kò kú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Àwọn irú ìyàlẹ́nu méjì ló wà, èyí tó dára àti èyí tí ó burú. Nínú ìwé àwọn ọba kejì orí 5 ẹsẹ̀ 1 títí ẹsẹ̀ 27, ọkùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Námánì, èyí tó jẹ́ olórí àwọn ọmọ ogun Síríà. Ó jẹ́ adẹ́tẹ̀. Èlíṣà sì pàṣẹ fún un láti lọ wẹ̀ nínú odò Jọ́dánì kó lè ní ìwòsàn. Nígbà tí ó ṣe bẹ́ẹ̀, ara rẹ̀ dá bíi ti ọmọ kékeré. Àpẹẹrẹ irú ìyàlẹ́nu rere ni èyí. Lẹ́yìn èyí, Gèhásì ìránṣẹ́ ènìyàn Ọlọ́run sáré tẹ̀lé Námánì lẹ́yìn, ó sì gba àwọn ẹ̀bùn tí Èlíṣà kọ̀ sílẹ̀ lọ́nà àìtọ́. Nígbà tí Èlíṣà mọ̀ nípa èyí, ó fi Gèhásì bú pé, mo pàṣẹ pé kí ẹ̀tẹ̀ Námánì kó lẹ̀ mọ́ ọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ Ó bo Gèhásì pẹ̀lú àrùn ẹ̀tẹ̀, ó sì di funfun bí ẹ̀gbọ̀n òwú. Nísinsìnyí èyí ni àpẹẹrẹ irú ìyàlẹ́nu búburú. Nígbà tí Ọlọ́run bá ń ṣe àfihàn ara rẹ̀, ó ń ṣe iṣẹ́ ìyàlẹ́nu rere nínú ayé àwọn ọmọ rẹ̀. Ó máa ń ṣe jẹ́jẹ́ sí àwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n ó tún jẹ́ iná ajónirun sí àwọn tí kò mọ ìjọba rẹ̀. Níbi Bíbélì kíkà tòní, àwọn ọmọ Ísírẹ́lì gbádùn iṣẹ́ ìyàlẹ́nu rere ti ààbò àti ìkóyọ kúrò lọ́wọ́ áńgẹ́lì ikú. Àmọ́ ṣá, ní àkókò kan náà, àwọn ará Íjíbítì ní ìrírí ìdájọ́ Ọlọ́run. Níbi Òkun Pupa, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì rí iṣẹ́ ìyàlẹ́nu agbára Ọlọ́run níbi tí òkun ti pín sí méjì fún wọn láti rìn kọjá, àwọn ará Íjíbítì náà sì rì sínú òkun kan náà tí ó pa wọ́n run. Ẹ́sọ́dù orí 14 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 28. Ọlọ́run jẹ́ Ọlọ́run ìyanu, ṣùgbọ́n irú iṣẹ́ ìyàlẹ́nu tí ẹnikẹ́ni yóò ní ìrírí láti ọwọ́ Ọlọ́run yóò dá lórí bóyá ẹni náà bá jẹ́ tirẹ̀ tàbí ọ̀tá rẹ̀. Olùfẹ́, ṣé o wà ní ìhà Ọlọ́run? Ẹ́sọ́dù orí 32 ẹsẹ̀ 26 tàbí ní ibùdó èṣù? Kì í ṣe àwọn aláìgbàgbọ́ nìkan ni kò wà ní ìhà Ọlọ́run. Àwọn Kìrìsìtẹ́nì tí ó wà nínú ara náà kò wà ní ìhà rẹ̀. Pọ́ọ̀lù sọ nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 7 pé ẹran ara jẹ́ ọ̀tá Ọlọ́run nítorí kò lè gbọ́ràn sí òfin Ọlọ́run, kò sì lè ṣe bẹ́ẹ̀. Kìrìsìtẹ́nì tí ó wà nínú ara fẹ́ láti ṣe àwọn nǹkan ní ọ̀nà ti ara rẹ̀, ṣùgbọ́n kì í sì ṣe ní ọ̀nà ti Ọlọ́run. Ohun tí àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ń fojú wọn rí ni ó ń darí wọn, kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ẹnikẹ́ni tí ó bá ń gbé bí wọn kò ní gbádùn iṣẹ́ ìyàlẹ́nu rere Ọlọ́run. Tí ìwọ kò bá tí ì di àtúnbí, tí o sì fẹ́ kí Ọlọ́run fi ayé rẹ hàn gẹ́gẹ́ bí àpẹẹrẹ iṣẹ́ ìyàlẹ́nu rere fún ẹlòmíràn, wá sí ìhà rẹ̀ lónìí, kí o sì fi gbogbo rẹ̀ lé Jésù lọ́wọ́. Tí ìwọ bá ti jẹ́ ọmọ Ọlọ́run, kọ̀ láti jẹ́ Kìrìsìtẹ́nì nínú ara, kó o sì jọ̀wọ́ ọkàn rẹ pátápátá kí ọ̀rọ̀ rẹ̀ máa tún un ṣe déédéé. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí. Ṣàyẹ̀wò ayé rẹ. Ṣé ò ń ṣètò láti rí ìyàlẹ́nu rere tàbí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 5 àti orí 6 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.